Gbajúmọ̀ ní, gbajúmọ̀ ní, gbajúmọ̀ wèrè ní, gbajúmọ̀ wèrè ní, gbajúmọ̀ ní, gbajúmọ̀ ní, gbajúmọ̀ wèrè ní, gbajúmọ̀ wèrè ní, gbajúmọ̀ ní, gbajúmọ̀ ní, gbajúmọ̀ wèrè ní, gbajúmọ̀ wèrè ní.
Ẹ sá fún o, ẹ sá fún o, àbùyí jẹ o, àbùyí jẹ yé.
Gbajúmọ̀ ní, gbajúmọ̀ ní, gbajúmọ̀ wèrè ní, gbajúmọ̀ wèrè ní, gbajúmọ̀ ní, gbajúmọ̀ ní, gbajúmọ̀ wèrè ní, gbajúmọ̀ wèrè ní.
A kìlọ̀ fún o, ó lóun ò ní gbọ́. A kìlọ̀ fún o, àmúkọ tí kún, àbùyí jẹ yé.
Gbajúmọ̀ ní, gbajúmọ̀ ní, gbajúmọ̀ wèrè ní, gbajúmọ̀ wèrè ní, gbajúmọ̀ ní, gbajúmọ̀ ní, gbajúmọ̀ wèrè ní, gbajúmọ̀ wèrè ní.
Ó lóun fẹ́ lówó, ó fẹ́ jẹ àkàrà, kó tún gbé dání, àbùyí jẹ yé.
Gbajúmọ̀ ní, gbajúmọ̀ ní, gbajúmọ̀ wèrè ní, gbajúmọ̀ wèrè ní, gbajúmọ̀ ní, gbajúmọ̀ ní, gbajúmọ̀ wèrè ní, gbajúmọ̀ wèrè ní.
Wọ́n pọ̀ nígboro, wọ́n múra gidi, ojú wọn gún régé, ṣùgbọ́n iná jó wọn lábẹ́ aṣọ gidi.
Gbajúmọ̀ ní, gbajúmọ̀ ní.
Ọ̀gá, ọ̀gá ti dé o. Ẹ káàbọ̀. Ẹ kú ọjọ́ mẹ́ta náà. A dúpẹ́, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó wà rárá, ó wà rárá. Ọ̀gá, ọ̀gá ti dé o. Mọ́mí. Ọ̀gá, ọjọ́ mẹ́ta náà. Ẹ má worry, ẹ má worry. Ọ̀gá. Ọ̀gá ti dé o.
Débárè.
Thank God, sir. Ẹ ṣeun.
Ó tiẹ̀ fẹ́ wálé mọ́. Ọ̀hún ti dùn mọ́ ọmọ ẹ̀.
Ó ti dùn mọ́, ó ti dùn mọ́. Ìwọ yìí náà dẹ̀ sọ pé wèé ló lọ kà báyìí.
Ah, mommy, I trust me now. Ìwé ni mo lọ kà.
Mo rí pé bí gbogbo ojú ẹ̀ ṣe ń dán biribiri náà ni àfi bíi tẹ̀gbín.
Ẹ fọ́ ní màá bẹ́ẹ̀ just
Ó tiẹ̀ ló kọ́ bù ni.
Jẹ́ nǹkan tọmọ.
Daddy, ẹ stop it.
Ọjọ́ wo mo ti rí gbẹ̀yìn?
Ó dá, ó dá, ó dá.
That's my mom. Very best. We thank God, we thank God. It's nice seeing you people again.
Nàìjíríà mo ní.
Ó ti tó, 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 jíjà ẹjọ́ tó jókòó. Ṣó mọ̀ pé ebi á ti máa pọ̀ ọmọ ẹ̀, ọmọ tó yẹ kó ṣẹ̀ dé. And ní ọ̀hún àwọn òyìn jẹ oúnjẹ tútù báwa ṣe máa ń jẹ ní Nàìjíríà, tó ń jẹ ò bá gbóná dáadáa wọn ò kí ń jẹ. Àbí mo parọ́ ni?
You are on point, sir.
Ẹ kúkú jẹ́wọ́ pé ìgàn ni bí ń pa.
Ẹ tó bá ní pé ebi ń pa mí, ebi ń pa mí, ẹ jẹ́ á gbàdúrà.
Yes, sir.
Orúkọ Jésù.
Àmín.
Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín fún ìpèsè oúnjẹ yìí. Yà sí mímọ́.
Amen.
Bùkún wa.
Amen.
Jésù Olúwa wa.
Amen. Ẹ kú ìtọ́jú mi o. Thank you very much o.
Oúnjẹ ìdùn sá. Ah, no, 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 no. This is the real deal. Ah, ah, mommy, thank you.
Èmi mójú lọ sọ́jà níjọ́ wọn àná. Nígbà tí mo fẹ́ mọ́mí ẹ, ó rí i pé bó ṣe fine lójú tó fine lára, bẹ́ẹ̀ náà ló ṣe fine nínú oúnjẹ sísè.
Daddy ẹ fún
In fact, mọ́mí ẹ gan ni ká máa pè ní aláṣẹ of Africa.
The African cook. Èwo lẹ tún jọ ń sọ báyìí? Ẹ jẹ́ ń gbọ́, ẹ má sọ mí sáàrin, ẹ jẹ́ ń gbọ́ kí ló ṣẹlẹ̀.
Ó dà, ó fẹ́ mọ nǹkan tá à ń sọ.
Bẹ́ẹ̀ni.
Okay. Ìròyìn ayọ̀ kan la ní fún ẹ.
Okay.
So a wò pé since tó jẹ́ pé ò ní pẹ́ dé, a fẹ́ pè ẹ́ ká break ẹ̀ fún ẹ. So àwa wò pé ká rà àpò ẹ̀ tó bá dé, ká ṣẹ̀ wá tú fún ẹ. So daddy á máa ṣàlàyé.
Sórí nígbà tí mo fẹ́ kí mọ́mí ẹ̀ unwrap ẹ̀, tí mọ́mí ò dẹ̀ unwrap ẹ̀, mo wá wò pé bóyá kí èmi kúkú unwrap ẹ̀ fúnra mi.
Good, very good. Ẹ jẹ́ mọ̀.
By the way, tí o tẹ̀lé guess nǹkan tí nǹkan ẹ lè jẹ́, kí ló fi kó lè jẹ́?
Ah, mo fi ipò lè jẹ́. Ah, Daddy, ah, I'm not good at guessing. Assignment ńlá ilé yìí o.
Ó yá, try.
Ẹ jẹ́ kí mọ́ mi bọ̀. Contract yẹn ti bọ́ sí.
Ní orúkọ Jésù, máa win contract yẹn. A máa win contract yẹn lè, ṣùgbọ́n o get ẹ̀.
Daddy, ẹ wò mi ò lè guess. Ẹ kàn sọ nǹkan tó jẹ́ fún mi.
Mọ́mí ẹ ti gbé odidi èèyàn, ó ti gbé mi.
Ah, ah, Daddy, ẹ fọ́ ní ìṣá. Báwo ni wọ́n báwo ni wọ́n ṣe máa gbé odidi èèyàn mi? That's not possible. Ah, ah, ah. Ẹ ti wà comical jù. Nǹkan tó bá ṣẹlẹ̀ ní kẹ́ ẹ sọ fún mi.
Àní o ti lábúrò.
Irọ́ o, mọ́mì. Ah, kí lè mí, Daddy? Mo ti lábúrò báwo?
Okay, let me break it down. Kan tí daddy ẹ̀ ń try láti sọ fún mi pé Ọlọ́run ti wò wá ṣe láàánú nínú family. So in few months time, a máa gbọ́ ìgbé ọmọ tuntun nílé.
Ah, nǹkan tẹ́ ẹ̀ ń sọ sí ni pé mọ́mì ti.
Mọ́mì ti.
Ṣé pé ẹ ṣì expect after 25 solid years?
Àbí o.
Ah, we thank God. So mo ti lábúrò ní ẹ báyìí.
Abẹ́ ni.
Àbúrò kọ́kọ́ ló ní o, ò ti lọ́mọ.
Ọmọ, mo ti lọ́mọ, ó ti dá.
In fact, àwa gan tẹ̀ tí a ti rò pé bóyá nǹkan tí ò lè possible mọ́. Ẹ̀tọ́ náà nínú àánú ẹ̀ kò gbàgbé wa. A dúpẹ́ lọ́wọ́
We thank God, sir. Ìròyìn ayọ̀ ní tòótọ́. Ó yẹ kẹ́ ẹ dá dúró dè mí.
Ní pé kí n tún wá yọjú ẹ̀ kí n tó padà lọ sùn.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Àbí o dẹ̀ kó òyìn mi náà.
Ẹ wo ìrìn.
Ẹ Débàrí, mo ní kí n wá béèrè lọ́wọ́ ẹ pé báwo ni spiritual life ẹ? Ṣé o sì dúró ṣinṣin nínú ìgbàgbọ́? Ṣé o sì ń tẹ̀síwájú? Ṣé o sì di òpó Kristi mú síbẹ̀?
Bẹ́ẹ̀ ni, ẹ ṣe mọ̀ bẹ́ẹ̀ ni. Actually, nígbà tí mo wà ní ọ̀hún yẹn, èmi ni adarí àwọn àfàdúrà jagun fún bíi 2 years, bí ọdún 2. Then Ọlọ́run dẹ̀ tún ràn mí lọ́wọ́ láti dá ministry kan sílẹ̀ tó wà on reaching out to people on gospel outreaches. And then the Lord assisted us. We won a lot of souls for Christ during that period of time. But Uncle Dapo, anytime tó bá pè yín, ọ̀tẹ̀ bá pè wọ́n, mo believe wọ́n máa ń fún yín àwọn feedbacks kan. So ṣé ìwà rántí mọ́ ni mo.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni, uncle ẹ̀ máa ń sọ fún wa bó ṣe ń ṣe takuntakun lọ́hùn. Inú tiwa náà dẹ̀ máa ń dùn ní gbogbo ìgbà tí wọ́n bá ti fún wa ní ìròyìn ayọ̀ yẹn. Ṣùgbọ́n ọkàn mi ò kàn balẹ̀ náà ni. Ẹni mo ṣe ní mo kúkú wá béèrè lọ́wọ́ ẹ̀.
Ah.
Ó dáa, èmi náà lọ sùn.
Okay. Ẹ ṣeun gan. Ẹ yà sùn dáadáa o. Nice rest.
O ò tí sùn ni? Kí ló ń rìn káàkiri? Ó ti lọ sùn látẹ̀kan.
Yàrá Débàrè ni mo kàn ní kí n lọ kí náà ni. Mo lọ kí ní àbí.
Tí o fẹ́ kí pa ni gbogbo ètò tí ń kí látàná kọ́. Ẹ obìnrin fọkàn balẹ̀, kò sí nǹkan
Sọ síta. Ṣe bẹ́ẹ̀ ni téèyàn bá sùn tì náà ló ń darí. Ẹ̀yin náà mo lè sọ gbogbo nǹkan yìí fún.
Ó dáa, ẹ máa gbàdúrà dáadáa, ṣùgbọ́n máa gbà just pray very well for him. Bó ṣe ń gbà fún un, dá lójú pé Ọlọ́run yóò gba àdúrà rẹ̀ lórúkọ Jésù.
Kémi gbàdúrà fún bàbá. Ṣebí ṣe ládìjọ bí ọmọ ẹ̀ ṣáà níjọ máa gbàdúrà lórí ọ̀rọ̀ ẹ̀. Ṣé ló yẹ ká jọ gbà?
My dear, ìwọ ló ń ṣiyèméjì lórí ọ̀rọ̀ ọmọ yìí. Ọkàn tèmi balẹ̀ dáadáa lórí spiritual life ọmọ mi. Ọmọ mi ò ní problem kankan pẹ̀lú ẹ̀. Give for Jesus.
Hello, ẹ káàárọ̀ mà. Ẹ má máa tí bínú sí mi, ẹ kújọ́ mẹ́ta. Ah, no, kò rí bẹ́ẹ̀. Iṣẹ́ ni, iṣẹ́ ni. Ẹ lè mà. Wow! Bọ́dé Báre ti dé. Ẹ kú àmójúbà. Ah, ah! Bí mi mọ̀ kó máa yá bẹ́ẹ̀ yẹn, mo rò pọ́ sí máa process àwọn papers kan and all the likes. Ah, ah, ẹ kú àmójúbà. Màá tó débẹ̀ yẹn ń sìn. Ó pẹ́ tí mo ti rí wọn last. Ah, okay ma. Ẹ ṣé ma, ẹ kú àmójúbà, congrats ma.
Doctor, doctor. Ó máa ti tó ọjọ́ 3 tí ẹ̀yin ti débì.
Ẹ wò ó dàbí.
Kí ọ̀rẹ́ yín tó dé náà ló jẹ́ ká rí ẹ̀yin. Doctor, ah ah, ẹ tí ẹ bá mi gbé láìlọ́ọ̀nù blue àbí yellow dání.
Ẹ pẹ̀lẹ́. Bí ti ń ṣe rí nìyẹn, kéèyàn bá ti ń wá bí nylon blue yìí lè láì kí ẹ ṣe máa gbé wá.
Torí ẹ̀ ni àwa ṣe wà níbí.
Torí ẹ̀ lẹ ṣe wà ń bí, ọjọ́ mi làmà tó mú yẹn wá. Ẹ kú iṣẹ́.
Ó dáa sir. Yes sir. Wàhálà kò ní jẹ́ kí màá yé ṣanra ṣá.
Drive TV, driving you round the world.
Mo fẹ́ kó ka national anthem fún mi. Can you do that?
Arise, O compatriots.
Then for our heroes man shall never be evil. To serve our father's land with strength and heart and strength and
Ẹ káàárọ̀ mà.
Brókè brókè, ẹ pẹ̀lẹ́.
Èmi nìyẹn mà. Ẹ dẹ̀ kú àmójúbà.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Lẹ́nu àná sòní tí wọ́n dé, ojú ti sáré change.
Ah ah, a dúpẹ́.
Ah, we thank God, we thank God. Ẹ jẹ́ àwọn dà.
Ó wà nílé. Ẹ jẹ́ ń bá yín pè.
Ẹ bá ń pè wọ́n jáde.
Mi ò sọ fún pé mo ti pè é.
Ok, Brother Bare. Ah ah. Kí ló lọ Amẹ́ríkà bọ́? Ah ah. That brother must have.
Ah, who am I seeing?
Ah ah. Brother Bare ooo. Brother Bare. Bó nìkan? Ará Amẹ́ríkà.
Oh my God.
Bó ló ń ṣe in fact.
Bro Kayo.
Anointing yẹn ti increase.
Oh my God.
Ẹ ti tóbi sí. Bó nìkan?
I'm fine, I'm fine. Olùbàdàn.
Ẹ wo in fact.
Báwo lẹ ṣe mọ̀ pé mo ti dé? Báwo lẹ ṣe mọ̀ pé mo ti dé?
Èmi mo ṣòfófó.
Oh, mọ́mí, mọ́mí.
Àwọn ló ṣe.
Ẹ ti àsáré pé wọ́n pé mo ti dé nìyẹn.
Àbí?
Ah, we thank God.
But ẹ ṣe dáadáa o. Náà gbogbo àìtó fi jẹ́ pé wá decide pé tí ẹ bá parí ní Amẹ́ríkà, ẹ kàn ní wá visit wa Nàìjíríà.
Àánú kò lè wá rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀ rárá tọ́. Bóun ṣe rí ló fà á. Ẹ má bí dáṣà dúpẹ́ fọlọ́.
Ah ah.
Ẹ wo ẹ evangelist. Ẹ ṣáà wá àná ìtàwá náà.
Ibi di ẹ̀yin jí o, ẹ ọ̀dẹ́ wọn gbà tá lọ. Ẹ̀yin ni wọ́n sọ pé káwá anoint.
Jí o kí ni?
Àwa ń tọ̀ yín lẹ́yìn ni.
Irọ́ ni, kò rí bẹ́ẹ̀.
Mo ti mọ ti yín bẹ́ẹ̀ pé ẹ bá ti ríra yín, ọ̀rọ̀ open heaven, power, anointing, gbogbo nǹkan tá a máa máa gbọ́ náà nìyẹn. Kí ni kí wọ́n fà yín?
Ọfà rẹ̀ mo yójú kẹ́yìn ọ̀rí yẹn for 6 years ago wàhálà mo ti yọ. Àti pé láàárọ̀ bẹ́ẹ̀ ṣe dé pẹ́ wá láàárọ̀ yìí ni mo ti pe àwọn ọ̀rẹ́ wa tá a ti máa jọ jáde lọ. Bro Lámìdé, bro Mọ́tàyọ̀ àti bro Ṣẹ̀yẹ.
Ṣé Bro Táyọ̀ wà round ni?
Àjọ move.
Ah, orí Facebook láti máa ń chat.
Really? Mo ti pè wọn, àjọ máa ríra náà lónìí náà.
I'm eager to see those guys.
So bẹ́ẹ̀ ṣe ti pera yín, tẹ́ ti connect ara yín yẹn, ẹ fẹ́ gbéra yín jáde.
Láti lọ ṣe àwọn experience wa lórí mission field ni, a ní láti get new level of anointing tó dé ti America.
Ẹ wá gbọ́, gbogbo tẹ́ bá ti rà náà, gbogbo nǹkan tẹ́ bá ti jẹ, ẹ make sure pé ẹ bá mi package tèmi, ẹ gbé bá mi.
Ẹ ní problem, bro Débáre. Bro Débáre, ẹ lọ change.
Bro K, bro K.
Ẹ lọ change kẹjá jáde lọ.
Give me some minutes.
Bẹ́ẹ̀ má pẹ́.
I'll be back in a jiffy.
Kẹlẹ̀ mú pété bára bò kẹ́ mú jáde.
Bro K.
Evangelist, evangelist, wọ́n ti sanra jù.
Brother Barry, inú wa dùn gan fún gbogbo àwọn expert tẹ ní Ọlọ́run fi ń ṣe nígbà tẹ wà ní US.
In fact, pé ẹ lọ, ẹ dẹ̀ dé, and your Christian life is not affected, ìyanu ńlá ló jẹ́ fún wa, 'cause wọ́n máa ń ròyìn fún wa báwọn ìlú yẹn ṣe dẹ̀tí tó o.
Ah, bẹ́ẹ̀ ni, ẹ parọ́, ẹ parọ́, but it's God anyways, it's God. So oore ọ̀fẹ́ dẹ̀ jẹ́ iyebíye nínú ayé mi, so to God be the glory.
Hallelujah.
Hallelujah, hallelujah. Bá a ṣe tún jọ pàdé, tá a tún jọ ríra báyìí, màá túbọ̀ máa advice pé kí a túbọ̀ súnmọ́ Ọlọ́run sí i. Torí pé a gbọ́dọ̀ sinmi.
Of course, of course, Bro Kayode, you have spoken well. In fact, Bíbélì ti parí ọ̀rọ̀. Ó ní pé Kristẹni má ti wá ìsinmi. Ó ní láàrin ọ̀tá, ejò, paramọ́lẹ̀, ìkókó ló wà. Ní ká máa ṣe kí ni, ká máa gbàdúrà, ká máa ṣọ́ra. You've spoken well, Bro Kayode.
So bó tẹ̀ ṣe pé just to devote ourselves to more prayers, àdúrà gbígbà, Bible study ní kámúra àti máa ṣe. Ọlọ́run á dẹ̀ ràn wá lọ́wọ́.
Amen. God is helping us. Thank you very, very much. I really appreciate it.
Ẹ ǹlẹ́, ẹ káàbọ̀. Abẹ́rẹ́ bó ṣe gún régé.
Tí o bá ti dé ilé rẹ láàrin ọjọ́ 3, o gbúdọ̀ pinlẹ̀ àbáwọ ilé agbára sínú yàrá rẹ kí o lè máa darapọ̀ mọ́ wa. Tó bá ti di nǹkan aago 1 òru, ó dìde. Ó sì fi ẹ̀gbà ọwọ́ tí a fi fún ọ sí ọwọ́ rẹ. Ó sì fọwọ́ rẹ méjèèjì sí ara ilẹ̀kùn ilé aṣọ tí ó wà ní yàrá rẹ̀.
Kàtàpáyà, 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 pètòpètún, pètún pètò, pètòpètún, gbinlẹ̀, gbinlẹ̀, gbinlẹ̀. Kàtàpáyà ẹbọra ìbẹ̀rù tí ń fúnni lágbára láti ṣe ohun gbé, láti lu agbára àti láti jẹ́ ìlú mọ̀ọ́ká. Pètòpètún fún èmi ọmọ rẹ Adébárí Ọmọ́tọ̀ṣọ́, kí o sì kọ́lé agbára mi ní wàrà sísà. Kàtàpáyà, kàtàpáyà, kàtàpáyà. Kàtàmpáyà, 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 ẹbọra ìbẹ̀rù tí ń fúnni lágbára láti ṣe ohun gbé àti láti lo agbára àti láti di ìlú mọ̀ọ́ká. Kí àṣẹ rẹ bẹ̀rẹ̀ lórí mi.
Káre Débáre, ọmọ ọ̀dọ̀ rere. Gẹ́gẹ́ bí o ti mọ̀ pé agbára àti májẹ̀mú kàtàpáyà kò síbi tí kò tàn dé. Ó ní ìmọ̀lára lára àwọn ènìyàn rẹ tí ẹ jọ wà níbí yìí.
Oh, kàtàmpáyà.
Gẹ́gẹ́ bí o sì ti mọ̀ pé ó ti ń tó àkókò Láti tún agbára àti májẹ̀mú rẹ̀ ṣe kó tó di pé ó kúrò nílùú ọba. Àsìkò náà ti wá ń tó báyìí láti tún májẹ̀mú náà ṣe.
Bẹ́ẹ̀ni, Kàtàǹpàyà, mo mọ̀ wípé ó ti tó àsìkò láti tún májẹ̀mú mi ṣe, májẹ̀mú tó máa jẹ́ kí n ní àníkún agbára sí i. Mo sì mọ̀ wípé wúńdíá mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí kò tí ì mọ ọkùnrin kankan láálò fún ètò ọ̀hún. Nítorí náà, nígbàkúgbà tí Kàtàǹpàyà bá ṣetán fún àwọn ohun èlò ètùtù yìí, èmi náà ti ṣetán.
Kàtàpá yẹn ti pa ìlànà dà. Eléyìí rọrùn gan-an.
Ó Kàtàǹpàyà.
Kàtàpá yẹn ò ṣetán láti gba wúńdíá mẹ́ta lọ́wọ́ rẹ̀. Ẹ̀jẹ̀ ọmọ inú aboyún ni Kàtàpá yẹn fẹ́ gbà.
Ẹ̀jẹ̀ ọmọ inú aboyún kẹ̀? Ẹ̀jẹ̀ ọmọ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bí ni àbí ẹ̀jẹ̀ ọmọ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń gbé jáde láti inú oyún?
O nílò láti làágùn jìnnà. O nílò láti dára rẹ láàmú. Torí pé ohun tó ń wá lọ sí Ṣòkòtò, ó wà lápò ṣòkòtò rẹ. Ẹ̀jẹ̀ ọmọ inú ìyá rẹ ló lò.
Kàtàǹpàyà, ọmọ yẹn àbúrò mi ni. 25 solid years náà fi wait fọmọ yẹn. Kàtàǹpàyà, a lè lu ọmọ yẹn tí wúńdíá mẹ́ta ọ̀bá ní tó mú ṣetán láti wá méje náà.
Débàrè, ohun tí mo fẹ́ gbà ni mo béèrè.
Kàtàǹpàyà, adìẹ ò máa gbúdọ̀ jẹ fún ara wọn. Ọmọ yẹn.
Tó o bá ti ṣetán, kó o ké sí mi.
Kàtàpáyà, Kàtàpáyà, ẹ bọ́ra ẹ̀bẹ̀ onídàásàpọ̀nà ilégbé àjọbọ̀, afẹ́fẹ́ lẹ́ngẹ́lẹ́ngẹ́ tó ń sa wọn lóde ìṣẹ́lú ayé, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ tí ń sa wọn lóde ìṣẹ́lú ọ̀run. Jẹmọ́nú kẹ́.
Ẹ ṣe bí mo ti sọ fún yín tẹ́lẹ̀. Ọ̀ ṣọ́la ti wá pẹ́ jù lọ. Ẹ jẹ́ ká fi gbogbo ẹ̀ sọ́la. Ọlọ́run máa ṣọ́ wa jù wá lọ. All right. Ó dáa, ó dàbọ̀. Oh, my dear, ṣé òbí mi?
Yeah, no, not at all.
Ẹ pẹ̀lẹ́, kújọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú ma.
Báwo ni iṣẹ́ ń kọ́?
We give God the glory. Actually, today is my day off, so mi ò lọ bí iṣẹ́ lónìí.
Okay, well, bó tiẹ̀ jẹ́ pé gbogbo eléyìí tẹ́ jẹ lánàá, tẹ́ mu, tẹ́ ṣe gbogbo ẹ̀, fi tèmi ránṣẹ́, mi ìbínú o.
Ṣáà jẹ́ nǹkan kan ṣá. Ah, jẹ́ anything actually, I could discuss our ministerial experiences wa ni. We didn't take anything. Ọ̀rẹ́ mi ńkọ́?
Ah, ìgbà tí mo dé mi ìbálé. But well, ó dàbí mi ṣe bá lé yẹn náà. Torí ọ̀rọ̀ ọ̀rẹ́ ẹ̀gbọ́n náà ni mo ṣe pè é.
Ṣé kò sí problem?
No. But látìgbà tí Débáre ti dé láti US, ọ̀rọ̀ spiritual life Débáre ń jẹ mí lógún. Kì í ṣe pé bóyá mò ń suspect ẹ o. I don't know if you understand what I'm trying to say. Mi kàn mọ̀, mi ní peace lórí ọ̀rọ̀ spiritual life Débáre. And I don't know why.
Ẹrù nìyẹn o. Èṣù dẹ̀ ni. Ṣé mo èṣù bàbá onírọ́ ni? Because Brother báyìí tẹ̀ ń sọ yìí, gbogbo báwa ṣe jọ máa ń rìn yẹn, a máa ń the grace of God lórí life wọn ni o. Brother Báyìí is a dynamite for Christ. Ọlọ́run wà láyé wọn gan. So èṣù kàn fẹ́ máa ṣe mọ̀ alárekereke ni láti fi ẹrù sọ́kàn yín. Ẹ fọkàn balẹ̀, kò sí ọ̀nà pẹ̀lú Brother Báyìí.
Ó dáa, ẹ ṣáà jẹ́ ká máa gbàdúrà.
Ẹ make sure pé ẹ ń ṣe Bible study often and often. Ẹ má fi ra yín sílẹ̀, ẹ máa ran ra yín lọ́wọ́.
Àná gan tá a jọ tún pàdé tá a sọ̀rọ̀, those are one of the things that I discuss, how we are going to be more useful for God. Bá a ṣe máa tún wúlò fọ́lọ́run, bá a ṣe máa tún ṣiṣẹ́ fún sí àwọn tá a tún discuss lánàá nìyẹn.
Ọlọ́run á ràn yín lọ́wọ́.
Amen.
Ẹ ṣe jù bẹ́ẹ̀ lọ fún Jésù.
Amen.
Bẹ́ẹ̀ ní padà sẹ́yìn.
Amen.
Kàtàpáyà, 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 ẹ bọ́ra ìbẹ̀rù tí ń fúnni lágbára láti ṣe ohun gbé, láti di ìlú mọ̀ọ́ká àti láti lu agbára.
Katampaya, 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 ẹ bọ́ra ìbẹ̀rù tí ń fúnni lágbára láti ṣe ohun gbé àti láti di ìlú mọ̀ọ́ká.
Káàbọ̀, Débárè.
Doctor, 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 kí ni ṣe doctor tó ń gbọ̀n báyìí? Ah, doctor.
Lórí ọ̀rọ̀ tá a sọ tì náà ni mo tún ṣe wá o. Mo ti ń ṣètò àwọn wúńdíá méje yẹn sílẹ̀ fún títún agbára mi yẹn ṣe.
Ta ló ń bá ọ sọ̀rọ̀ wúńdíá méje? Mo ní ẹ̀jẹ̀ ọmọ inú aboyún la ó lò láti fi tún májẹ̀mú náà ṣe.
Katampaya, ọmọ inú oyún yẹn náà.
Ọ̀gbọ́n ọ̀rùn, ọ̀gbọ́n ọ̀rùn, Débárè, ó tilẹ̀kùn gbọ̀ngbọ̀n ikú tó wá bí. A máa lọ lé ní kíá. Kó
Rọ́dí bá dé.
ògiri létí.
Ẹ̀jẹ̀ mọ́ mi.
Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá bá níbẹ̀ tó bá ti mú àṣírí ẹ, gbé omi ìmùlẹ̀ fún kó mú omi ìmùlẹ̀, ó ti di ti kàtàpáyà lẹ́sẹ̀kẹsẹ̀.
Ó dáa. Káyọ̀dé, padà síbí. Wá gbé ẹsẹ̀ kan bẹ̀, wá dẹni àkọlẹ̀. Káyọ̀dé, o ti ṣìrìn lónìí o. Bẹ́ẹ̀ ni o ti ṣe rí. Ó ti taná wọ gbódúdú. Dandan ni kí n fún ọ ní gbódúdú ṣe. Ẹni bá wá ní tí ò yé wá, dandan ni kójú ẹ̀rí ní tí ò yẹ orí o. Ó di ọmọ kàtàpáyà lónìí.
Jọ̀ọ́ o, Rọ́dí bá rí, mo rántí bá a ṣe jọ jẹ́ tajọ́ brethren in the ministry. Jọ̀ọ́, kì í ṣe kí mo fẹ́ wọ gbódúdú mi mọ kankan, bí mo ṣe ń bọ̀ ni mò ń ti ń pè yín káàkiri. Mi mọ̀ pé kankan ṣe.
Aṣọ ò bọ́ ọmọ yẹ mọ́. Ọmọ yẹ ti rìnrìn òwò ọjà. Dandan ni kó mú omi ìmùlẹ̀. Àló di ọmọ kàtàǹpáyà lónìí sẹ́.
Yéè, mo ṣí ilé wọ, ará àdúgbò ẹ gbà mí. Èmi ò, mi ò, èmi ò, mi ò, èmi ò, mi ò.
Kàtàpáyà, kàtàpáyà, kàtàpáyà. Pètò pẹ̀tún, pẹ̀tún pètò, pètò pẹ̀tún. Kàtàpáyà, ẹ bọ́ra ẹ̀bẹ̀. Onídàáṣọ̀pọ̀nà ilé pé àjọbọ. Omi ìmùlẹ̀ rèé láti sọ Káyọ̀dé ọmọ Adégbájú di ọmọ kàtàpáyà lónìí. Gba ọkàn rẹ̀ lónìí. Gba omi ìmùlẹ̀ kó.
Ah, èmi ò mú o. Ah, omi ìmùlẹ̀ báwo? Bùrọ̀dé Báre, omi ìmùlẹ̀ ló máa pé yìí. Omi ìmùlẹ̀ kàtàǹpáyà onídàásọ̀pọ̀nà. Ah, omi ìmùlẹ̀ báwo? Èmi ò mú o.
Mo mọ̀ pé o máa ṣagídí. Ṣùgbọ́n kì í ṣe fún kàtàpáyà. Kàtàpáyà, ẹ bọ́ra ẹ̀bẹ̀. Ẹni mọ̀ òkú, ẹni kò mọ̀. Òkìnàkìnà tí tojú aládìẹ kìínà. Aládìẹ kígbe, kàtàpáyà ń lọta. Àṣẹ tí òkété bá bá ilẹ̀ wí nílẹ̀ gbọ́. Nítorí náà, àṣẹ tí èmi ọmọ Adébáre Ọmọtọ́ṣọ̀ bá bá ọ sọ ní kó gbọ́. Èṣùṣù bò ó lójú.
Arùmọ̀gèlè rúbò lójú amúnimúyè báyé Káyọ̀dé ọmọ Adégbájúdá, ó yá, gba ohun rẹ̀ lọ́wọ́ mi kó gbà.
Ọ̀dẹ̀ nìyẹn, aláìní ìrora Galatia. Bùrọ̀dé báre, ó ń kí òun sà, agbára yìí máa gùn ẹ́ gan. Ó ti gbàgbé pé èmi ọmọ Káyọ̀dé Adégbájú, mo ti di òkúta tá ò gbọdọ̀ ṣubúlé. Ẹni bá ṣubúlé mi á fọ́ yángányángá. Ẹni tí èmi náà bá ṣe mistake láti ṣubúlé, àrùn wọ́múwọ́mú. Ó wá ń gbé omi ìmùlẹ̀ kàtàbáyà kan fún mi. Èmi ò mú, mo pàṣẹ fún lórúkọ Jésù. Gbà á múlẹ̀ lórúkọ Jésù. Gbà á lọ́wọ́ mi.
Káyọ̀dé, ó di àwátì bí ewúrẹ́ tó sọnù sínú òkùnkùn. Káyọ̀dé.
Wo ìdùnnú ẹni tó di ìwọ̀ sódò, ó ní kó jù báyìí kó rí ẹja gbé. Ṣùgbọ́n tí ẹlẹ́dàá ẹja bá wà lẹ́yìn ẹ̀, ó dòódì. Ẹlẹ́dàá tèmi wà lẹ́yìn mi, ò lè rí mi mú. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Bùrọ̀dé báyìí.
Èmi ló ń bá àtàpáàyà ló ń bá jiyàn.
Jesus!
But Débàrè, but irú àlá wo leléyìí? Irú àlá wo leléyìí? Ẹ́ yaka katampaya katampaya. Ha! Daddy, bílẹ̀ wà.
Ah, good morning, sir. Good morning. Yes, sir. Yes, sir. Báwo ni? I'm fine. Ọmọ Jésù.
Débàrè.
Good morning, ma.
Pẹ̀lú ọkọ mi. Káàárọ̀. Ah, o ti múra láàárọ̀, ibo ló ń lọ?
Mo fẹ́ sáré dé ìgboro, fẹ́ get àwọn things ní realize.
Àárọ̀ yìí ló dẹ̀ fẹ́ ṣe yẹn?
Bẹ́ẹ̀ ni, ó wà very urgent kí n get àwọn kìíní.
It's okay. Ẹ bet, ṣé o ti ṣe quiet time ẹ láàárọ̀ yìí?
Bẹ́ẹ̀ ni, I've had my quiet time, mo ti pray, mo ti ka Bible mi.
Ibo ló kà á ní Bible láàárọ̀?
Mummy, ah, èmi àti ibo, ok, tí mo sì mọ̀ pé máa béèrè, èmi náà ti múra yín sílẹ̀. Psalm 91 verse 1. Ẹni tó jókòó síbi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo ni ó máa gbé abẹ́ òjìji Olódùmarè. Ibi tí mo kà tí mo fi ṣàṣàrò láàárọ̀ nìyẹn.
Psalm 91 verse 1 ló kà láàárọ̀?
Yes, inú Bíbélì wà.
Oṣù àpè kò ń ṣàkàsórí lòun kà ló kà fún mi.
Mummy, ẹ wò, ẹ wò, I'm running out of time, ẹ jọ̀ọ́. Daddy, ẹ jọ̀ọ́ mo ti.
Ok, ọmọ Jésù.
Yes, sir.
Pẹ̀lẹ́.
Mi ní pẹ́ dé. Mi ní pẹ́ dé. Thank you, sir.
Yóò dáa fún ẹ o.
Daddy Débàrè, ẹ gbọ́ nǹkan tọmọ yín sọ ni. Psalm 91 verse 1 lọmọ yín lòun kà láàárọ̀. Ẹsẹ̀ Bíbélì kan péré.
Ìwọ obìnrin yìí, kí ló tiẹ̀ dé gan-an? Kí ni problem yẹn? Fọkànbalẹ̀. Ó ní pé ṣé ọmọ ka Bíbélì? Ó lòun ka Bíbélì. Dá mi lóhùn, ṣé ó lòun ka six and seven books of Moses ni, àbí òun ka ìwé ẹ̀sìn míì? Ṣé Psalm 91 verse 1 tó kà, ṣé àyájọ́ ni? Àbí wọ́n di tírà fún yàn ni? Ibi ọ̀rọ̀ Ọlọ́run náà ni.
Ṣé nǹkan tẹ máa sọ ni? Iṣẹ́ ìkẹjẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀. Ká rí sọ́rọ̀ ayé ọmọ ẹ̀. Ayé Débàrè yìí ó ń fẹ́ mi ní concern. Ẹ jẹ́ ká rí sọ́rọ̀ ayé ọmọ yìí. Bó ṣe ń bá lọ yé mi ò like ẹ̀. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ mi tọ́rọ̀ mi.
My dear, you are going too far. You are going too far. Gbọ́ mi, ṣé gbogbo ọdún 6 tó ọmọ ẹ lò nílùú òyìnbó, ṣé ìwọ lọ sọ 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 sọ? Ṣé bí Ọlọ́run ló sọ? Ọmọ Jésù tó ní ẹ̀mí mímọ́ òun ló fún ọmọ yìí o. Hello. Oh, ẹ káàárọ̀. Ah, yes, sir. Mi ò tí check ẹ, mi ò tí check, mi ò tí wo email mi láàárọ̀ yìí. Mi ò tí check ẹ wò rárá. Kí la gbọ́? Praise God! Look at Tiẹ̀. Ah, Ọlọ́run ṣe o. Oh, no problem. A jọ máa celebrate ẹ̀ ni. Ah, praise the Lord. My dear, God is good. Ah, Olúwa dáa. Olúwa ti ṣe, Olúwa ti ṣe. Contract tá a ti ń retí láti bí ọdún 6 ni Ọlọ́run fi ṣe yìí o. Wẹ́rẹ́. A ti win contract yẹn.
Win contract. Kí ló dé o? Nínú yín ṣe ń dùn tó bí èyí. Ṣé ìyẹn ni ọ̀rọ̀ ayé ọmọ wa tí mò ń bá yín sọ? Ṣé iṣẹ́ yẹn àbí owó yẹn ló ju ọ̀rọ̀ ayé ọmọ wa yìí lọ ni? Àbáyé ọmọ yìí ló yẹ kó jẹ wá lógún ju ọ̀rọ̀ iṣẹ́ tẹ̀ ń sọ̀rọ̀ yìí?
My dear, mo ní kó o fọkàn balẹ̀, mo sọ lẹ́ẹ̀kan, Débáre is for Jesus. Ẹ̀mí Ọlọ́run bẹ nínú ẹ̀. Ẹ kò ní problem kankan o. Tó ti gbọ́. The Lord is in charge of his life. He is for Jesus. Wo, celebrate, let's celebrate this great ìjọ Ọlọ́run ṣe.
Àlá tí mo lá nìyẹn o.
Ẹ ṣó dẹ̀ possible ṣá? Bro Débáre of all people, no. No.
Ẹ̀yin brothers, àní àlá gọ̀, ẹ jẹ́ á gbàgbọ́ ọ̀rọ̀ yìí.
Àlá ò gọ̀ o. Àlá ò gọ̀. Torí ẹni tí ó bá lálàá tí kò bá ti gbé ìgbésẹ̀, ẹni yẹn ló fẹnu wọra. Iṣẹ́ àdúrà ló délẹ̀ yìí. Tó bá dẹ̀ jẹ́ pé àlá yìí òtítọ́ ni, then ìtumọ̀ ẹ̀ ni pé Brother Débáre ti ń bèṣù jẹun.
Ṣé ẹ mọ̀ pé ẹni tí ó bá ń bẹ́ṣù jẹun, èṣù lè palẹ̀ rẹ̀ mọ́ lójijì?
Ah, òótọ́ lẹ sọ. Ṣé ẹ rí, brethren, iṣẹ́ àdúrà ló wà nílẹ̀ yìí. But mi ò tí lè agree pé Bro Débáre ti padà. But in any case, tá a bá ti gbàdúrà, Ọlọ́run á tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ yìí.
Ẹ wá, tó bá ti jẹ́ prayer ló kàn, then let's switch into action. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ náà.
In that case, ẹ jẹ́ ká dìde, ká dira lọ́wọ́ mú, ká gbàdúrà. Ká gbàdúrà pé kí Ọlọ́run tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ yìí ní orúkọ Jésù.
Katapai, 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 ẹbọra ìbẹ̀rù tí ń fúnni lágbára láti ṣe ohun gbé, láti lo agbára àti láti di ìlú mọ̀ọ́ká. Katampai, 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 ẹbọra ìbẹ̀rù tí ń fúnni lágbára láti ṣe ohun gbé, láti di ìlú mọ̀ọ́ká àti láti lo agbára.
Káàbọ̀, ohun ètùtù dà?
Katampaya, adìẹ ò mà gbúdọ̀ jẹ fún ara wọn.
Ta ló sọ bẹ́ẹ̀ fún ọ?
Ẹ̀yin náà ni, ẹ̀yin lẹ sọ fún mi níjọ́ kìíní àná tí mo darapọ̀ mọ́ ọmọ Katampaya. Gbogbo ẹ̀yin lẹ sọ pé gbogbo ohun ètùtù tá ó lò ní kò ní ní ẹ̀jẹ̀ mi nínú rárá. Ẹ̀yin náà lẹ sọ bẹ́ẹ̀.
Bóyá lo mọ̀ pé èṣù tó jẹ́ bàbá wa gan, bàbá àwọn onírọ́ ni. Lóòótọ́ la sọ bẹ́ẹ̀ nígbà yẹn, ṣùgbọ́n kò torí bẹ́ẹ̀ mọ́. Àwa la sọ, àwa la yí padà. Ohun tá a bá ní kó o ṣe ló ṣe.
Débáre. Débáre.
Ah, Katampaya, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ bá mi wọ́gbọ́n dá sí i. Ọmọ yẹn, ọdún 25 sẹ́yìn ni wọ́n ti ń wá, wọ́n tún wá jàjà rí eléyìí. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ bá mi wá nǹkan ṣe sí, ẹ bá mi pa ìlànà dà.
O ní ọjọ́ 3 péré láti yọ̀ǹda ọmọ náà. Tó o bá wá yọ̀ǹda ọmọ náà tí ọjọ́ 3 fi kọjá, a jẹ́ pé ó di gbajúmọ̀ wèrè nìyẹn.
Débáre.
Gbajúmọ̀ wèrè, gbajúmọ̀ owó. Ó máa di gbajúmọ̀ wèrè.
Débáre.
Gbajúmọ̀ wèrè tó bá já.
Kí ló ń ṣẹlẹ̀ gan?
Bí ti báwo?
Ó máa di gbajúmọ̀ wèrè.
Mo ti ń kànlẹ̀kùn ẹ látàárọ̀ dẹ́, mo pe fóònù ẹ títí títí ò gbé.
Mummy, what's the meaning of all this? Ah, ibo ni mo tún fẹ́ wà? Gbogbo alájọ wa nílé bí ni mo wà náà, ẹ dẹ̀ embarrass mi, kí ló dé?
Ìwọ wà nulẹ̀. Débàrè, ìwọ wà nulẹ̀. Rántí o, gbogbo ohun tó bá pamọ́ lójú èèyàn, gbangba ni lójú Olúwa o.
Àkìlà bá pé wílẹ̀ tó ń sọ yìí.
Well, mo fi ẹ́ lé Ọlọ́run lọ́wọ́.
Tó bá jáwọ́, ó máa.
Mummy.
Bro Kayode, let's swing into action.
Action wo gan ni mo fẹ́ swing sí? As in, action tí mo fẹ́ swing sí yẹn gan ni òye mi. As in, ìgbésẹ̀ wo ni mo fẹ́ gbé?
But ọ̀rọ̀ yóò le tó yẹn now. I think he's our friend and alálùkọ́ lẹni pé ẹ lá kí ṣe pé ọmọ ọ̀pẹ ti rí wọn lójú ayé or something. Ó yẹ kó lè tó báyẹn.
That's true. That's true. Ṣùgbọ́n báwo lẹ ṣe máa lọ bá ẹni tẹ́ rí lójú àlá tẹ́ máa sọ fún pé mo rí ẹ o?
Well, that one. Ṣé can't you call him kẹ́ sọ fún wọn pé ẹ fẹ́ rí wọn or anything?
Pè wọ́n.
Yeah.
Hello, bro Débáre. Ẹ kú ọjọ́ mẹ́ta. Ẹ pẹ̀lẹ́ sà. Actually, mo fẹ́ rí yín, ọ̀rọ̀ díẹ̀ wà. Bẹ́ẹ̀ni, ọ̀rọ̀ díẹ̀. Bẹ́ẹ̀ni, mo wà less busy, so mo wà night shift. Kílẹ̀, ok, níbi àná police station yẹn. Ok, ẹ títí 30 minutes màá débẹ̀ yẹn. Ẹ ṣé gan, thank you very much. Débáre, ẹ kújọ́ mẹ́ta.
Ẹ ṣé gan sir.
Ẹ pẹ̀lẹ́, ẹ sì kú gbogbo ẹ̀.
Ẹ kú àmójúbà wa.
Ah, we thank God, we thank God.
Bro Káyọ̀dé, ẹ sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀?
Ẹ jẹ́ ká pray.
Bro Káyọ̀dé, ẹ wẹ̀ ẹ fọkàn yín balẹ̀. Ẹ gbé àdúrà yẹn ti sẹ́gbẹ̀ẹ́ kan. Nǹkan tó bá wà lọ́kàn yín gangan ò ní kẹ́ sọ. We are friends, we are not strangers, so ẹ jẹ́ ká sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Actually, Bro Débáre, mo fẹ́ bi yín ni o. Mo kàn ní kí n kàn bi yín ni pé ṣé kìí ṣe pé ẹ ti tasẹ̀ àgèrè sẹ́lẹ̀dàá yín? Ṣé kìí ṣe pé ẹ ti dáwọ́ lé ohun tó lè mú kí Ọlọ́run bínú sí yín?
Bro Káyọ̀dé, ẹ fọ́ ni. Mummy nìyẹn o. That's my mommy speaking in you. No problem. Wọ́n ti rojọ́ mi dọ́dọ̀ yín àbí? Kò sí ìyọnu. Bọ́n ṣe ń sọ káàkiri nìyẹn. Bọ́n ṣe sọ fún daddy nìyẹn kan tó travel out. But no problem, obìnrin yẹn mọ̀ ọ̀rọ̀ wọn ṣá. Ẹ má dá wọn lóhùn. Don't mind, just ignore her. There's nothing. Kò sí nǹkan kan. Àdúrà ni gbogbo wa nílò kọ́ ló máa ran gbogbo wa lọ́wọ́. Kò sẹ́ni tó pé tán private, kò sí nǹkan kan tó jẹ́ pé tá a ṣe àgẹ̀rẹ̀ náà.
Ẹ bro Débáre, mo fẹ́ kẹ́ mọ̀ pé téèyàn bá ń bá èṣù jẹun nínú àwo kan náà, bó pẹ́ bóyá, ẹ̀mí ẹ̀ lèṣù fẹ́ gbà o.
Bẹ́ẹ̀ni, you are on point, ẹ parọ́. Orí èṣù ò ní nǹkan gidi kan tí ó máa ń fún èèyàn. Ẹ parọ́.
Bro Débáre, ẹ má parọ́ fún mi, torí ẹ̀mí Ọlọ́run tó ń gbénú mi ṣe àrà, ó ń fi yé mi pé lóòótọ́ lódodo ẹ ti tasẹ̀ àgèrè sẹ́lẹ̀dàá yín.
Bro Káyọ̀dé, ọ̀rọ̀ yìí àbí mi, ẹ̀mí Ọlọ́run. Ẹ wo, mummy ló ń sọ̀rọ̀ nu yín, kò ń ṣe ẹ̀mí Ọlọ́run. Ẹ kú bẹ́ẹ̀, kò dé wá sí ní tó jọ yẹn o. Everything is fine.
Bro Débáre, ẹ ní kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Táwa ló ń jẹ́ kàtàǹpáyà? Ẹ́ ta lẹ̀ ń pè ní onídàá ṣànpọ̀nná eléèpé àjọbọ? Kí lẹ fẹ́ fẹ́ jẹ ọmọ inú yín ṣe?
Bro Káyọ̀dé, ah, please, this is an embarrassment. Kí la gbé, kí lẹ jù náà? Ẹ̀dẹ̀ ń sọ látàárọ̀, mò ń gé yín lọ́wọ́, ẹ̀ ń bọ̀ òrùka, kí ló dé? Please and please, ṣé nǹkan tẹ́ gbé mi wá síta fún? And this is wrong now. Ẹ embarrass mi báyìí. Mo sọ fún yẹn ní pé ṣe kankan, mo ní kò sí kankan, ẹ dẹ̀ continue, ẹ̀ tún sọ náà. Please don't embarrass me. No, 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 please don't brother me at all.
There's nothing like that. Please.
Mo kàn ń try láti pé kíkọ jẹ́ kí n kẹ́ mọ nǹkan tí mo feel, because that is what the Spirit of God is telling me. Eh? Brother Barry.
Please, can you change this topic? Ẹ change ẹ, kí ló dé now? Ah.
But topic tí mo mú wá síbí ẹyọ kan náà ni náà dé mo dé ń sọ yìí o. Kò sí topic míì tí mo tún fẹ́ sọ.
Nǹkan tẹ́bí ìpè mí nìyẹn, no problem. Ṣebí mọ́tò yìí ni. Ẹ lẹ́bi.
Brother Barry.
Ẹ lẹ́bi. Ẹ máa sọ lọ.
Brother Barry.
Ah, ẹ má gbà mí kẹ́. Báwo ni Bro Káyọ̀dé ṣe mọ gbogbo àṣírí yìí? Báwo ló ṣe mọ̀? Kò yé mi o. Bẹ́ẹ̀ wọ́n tún láyà, wọ́n tún porúkọ yẹn kàtàǹpáàyàn. Ẹbí mi dẹ̀ kọ́ o, ẹbí mi kọ́. Ah, hey, hey, ah.
Hello, Sanku. Yes, sir. Ọjọ́ 2 mà ló kù báyìí. Bẹ́ẹ̀ni. Ah, wàhálà wà o. Wàhálà ti wà o. Kan náà àwọn ọ̀rẹ́ mi bí ó ti mọ àṣírí yẹn o. Ó ti ká mi o. Bẹ́ẹ̀ni. Ah, yé mi o. Yé mi. Ah, ó dà sir. Ó dà sir. Yes, sir.
Débàrè Òṣogbo, Débàrè Òṣogbo fẹ́ pa mí. Kí mo ṣe fún ẹ, Débàrè? Gbogbo ẹ̀rọ àdúgbò mi. Débàrè. Ah! Ah! Débàrè ò fẹ́ pa mí.
Ah, Débàrè, kí ló ń ṣe ẹ́? Débàrè, kí ló ń ṣe ẹ́? Ah! Ah! Ibi tó lè là bọ́mọ pa. Ìjọ tí mo ti jẹ́ ọ̀kẹ́ mo ti dájú. Kàtàpáyà gbáradì láti gba ìjọba.
Irú àlá wo wá leléyìí báyìí?
So bí mo ṣe láàlá yẹn, and then láti ìgbà yẹn ni mo ti ń gbàdúrà lé lórí.
Mo sọ náà. Ah!
Báre fẹ́ pa mí. Ó dẹ̀ mọ irú condition tí mo wà o. Ó mọ̀ pé mo wà ní state.
Ẹ wà ní States, that's in pé ẹ ti lóyún báyìí.
Ah, Ọlọ́run ti gbàdúrà mi. Débàrè náà dẹ̀ mọ̀ sí.
Àmín. Ọmọ inú oyún.
Ọmọ inú oyún. Ọ̀rọ̀ yóò yé mi o. Ah, ṣé òrọ́ rẹ̀ ni?
Bro Débàrè, ẹ pẹ̀lẹ́. Ẹ káàbọ̀, wọ́n mi ṣe ń sọ fún mi nísìnyí pé Ọlọ́run ti gbọ́ àdúrà wọn pé wọ́n ti lóyún.
Bẹ́ẹ̀, ẹ ṣé.
Ọmọ inú oyún.
Ah, Débàrè.
Mọ́mí, Ẹ ṣé, mo fẹ́ tì máa lọ.
Ẹ jọ̀ọ́.
Màá kàn sí yín láìpẹ́.
Ẹ jọ̀ọ́, kí ló ń ṣẹlẹ̀ láàárín ẹ̀yin méjèèjì? Mi understand.
Màá tún rí yín mà.
Ṣé wàá sọ nǹkan kan nípa àlá tí ẹ lá yẹn àti ọmọ inú oyún fún wọn ni?
Mi ì sọ kankan o. Mo kàn kúrò ńbẹ̀ náà ni. Mo wá promise pé màá padà yọjú sí wọn.
Ah, ẹ pé ẹ sọ nǹkan kan fún wọn.
Mi ì sọ kankan fún wọn.
Ẹ bá ti sọ̀rọ̀ fún wọn náà. Ẹ bá ti sọ fún wọn kó tó bọ́ sórí. Ah, see, well.
Ah, ẹ má jẹ́ ká gbàgbé pé àlá ni mo lá lórí ọ̀rọ̀ yìí o. It's just a revelation. Tá bá dẹ̀ sọ pé àlá máa dìran, tí ò bá dìran ńkọ́?
Káyọ̀dé, ṣe rí, Ọlọ́run ló fi ìran yìí hàn yín kí ẹ lè gbé ìgbésẹ̀ ni. Èmi rò pé ẹ ti ń lọ́ra jù lórí ọ̀rọ̀ yìí o. Ẹ́.
Ṣé ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín ni.
Hello, boss. We have him already. It's done. All right, all right.
Arákùnrin, kí ló ṣe ẹ́ kí tó fi gbẹ́wẹ̀ lẹ́rù sóhun tó wá fa tiẹ̀ lọ́wọ́?
Irọ́, mi ò mọ kankan o. Ẹ jọ̀ọ́, mi ò mọ kankan. Ẹ fi mí lẹ̀ kí n máa lọ, mi ò mọ kankan. Bí mo ṣe débí gan ò yé mi. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, kó má ṣe pé mistake lẹ ṣe.
Lẹ́nu sọ̀rọ̀, ta ló ṣe mistake? Ó dàbí o màá tó ń bá ẹ sọ̀rọ̀ ṣá.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ fi mí sílẹ̀. Ẹ jẹ́ kí n máa lọ jẹ́jẹ́ mi. Mo fọlọ́run bẹ̀ yín. Ẹ jọ̀ọ́.
Ọ̀sán ti já, ọ̀run ti dọ̀pá. Àmọ́ wò tí gbàṣẹ láti pa ẹ́ báyìí, o máa kú náà ni.
Kí lẹ ṣe mí? Kí gan ni mo ṣe? Àwọn wo ni mo ṣe? Ẹ́, kí ni mo ṣe?
Kí ló mọ̀ nípa katapáyà ẹ̀bọ̀ra àtẹ̀yìn àtọ́ ètùtù tó fẹ́ gbà lọ́wọ́ Adébárí Ọmọ́tọ̀ṣọ́?
Ah! Irọ́ o, mi ò mọ kápántàyà àbí kí lèmi pé kápántàyà yìí o. Mi ò sì bẹ́ẹ̀ ní bọ̀lì dúkòkò o. Ẹ́, gbogbo mi ò mọ kankan pa ẹ o. Mi ò mọ kankan pa ẹ. Ẹ wo, gbogbo tẹ́ ń sọ yìí sí, àbí àfihàn mi lójú ìran ni o. Àfihàn mi lójú ìran ni o.
Are you a Christian?
Bẹ́ẹ̀ ni, Kìrìsìtẹ́nì ni mí o. Kìrìsìtẹ́nì ni mí o. Ọmọ Ọlọ́run ọ̀gá ògo, ọmọ tá a gbàlà, ẹni tá a tẹ.
Bẹ́ẹ̀ni sọ̀rùn, ìbéèrè bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ ní ẹbí ẹ.
Arákùnrin, ṣé lóòótọ́ gbogbo àṣírí katapáyà tí o mọ̀ yẹn àfihàn lójú ìran ni?
Àbẹ́ẹ̀ ni, mi ìparọ́, gbogbo àṣírí katapáyà gbogbo ẹ̀ la fi hàn mí lójú ìran.
Kí ló mọ̀ nípa ẹ̀?
Orúkọ ẹ̀gẹ́ òkò fi bẹ́ẹ̀ lágẹ́ lẹ́nu mi. Kapantaya wọ́n máa ń pè wọ́n, ó jẹ́ ẹbọra ìbẹ̀rù. Wọ́n ń pè ní onídàásẹ̀pọ̀nà eléègbé àjọbọ. Wọ́n tún máa ń pè ní afẹ́fẹ́ lẹ́ngẹ́lẹ́ngẹ́ tó ń sa àwọn olóde ìsanlú ayé. Wọ́n tún máa ń kì síwájú sí wa ní ẹ̀.
Ó tó, ṣé o ti rí?
Mi ò rí rí o, mi ò rí rí o, níwájú Ọlọ́run àtèèyàn táàgbọ̀dọ̀ kò jẹ́rìí irọ́. Mi ò rí kapantaya rí o, mi ò rí rí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n máa lọ.
Ìyẹn ò ṣeé ṣe. Ó jẹ́ iṣẹ́ tán gbé fún wa. A sì gbọ́dọ̀ ṣe tàbá fẹ́ kú.
Ah, ṣé ẹ̀yin ń bẹ̀rù ikú ni?
Ta ni ò bẹ̀rù ikú? Nígbà tí mo gbébọn sí ẹ lẹ́ẹ̀kẹ́lẹ́ẹ̀kan, kí ló dé tó fi pariwo?
Lóòótọ́ mo pariwo, kò sẹ́ni tó fẹ́ kú. Àmọ́ ṣé ẹ mọ̀, tẹ́ bá pa mí báyìí, ire lẹ fi ṣe fún mi. Ẹ mọ̀ reason tí bá kú báyìí, màá ojú lọ́dọ̀ Ọlọ́run, lọ́dọ̀ ìlú Elédùà, níbi tí ayọ̀, níbi tí ìtura wà, níbi tí ayọ̀ pípé wà, ibẹ̀ máa yọjú sí. Ṣùgbọ́n tẹ́yìn bá kú báyìí, tẹ́yìn bá kú báyìí, nínú iná ìléru tí ń fi sùfúrù jó, níbẹ̀ lẹ máa yọjú sí o.
Arákùnrin, àmọ́ gbogbo ẹ̀. Ọmọ pásítọ̀ gan làwa méjèèjì. Matthew lórúkọ tiẹ̀, James lórúkọ tèmi.
Bro Matthew, bro James, kí ló wá dé tẹ̀ fi yọ̀ǹda ayé yín fún Jésù Kristi? Ẹ́,
Kí Jésù lu ayé yín bó ṣe wù ú. Èṣù ò ní rere kan fún ẹ̀dá. Ẹ́.
Amen. Ẹ wo, a ní láti gbàdúrà fún Bro Káyọ̀dé ní pé níbikíbi tí wọ́n bá wà, kí Olúwa máa fi ìṣọ́ ẹ̀ ṣọ́ wọn, wípé kí ó ba ìmọ̀ ọ̀tá jẹ́ ní orúkọ Jésù. Ẹ gbàdúrà.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Gbàdúrà níbikíbi tó bá wà, ní orúkọ Jésù, kí ààbò yín wà lórí wọn, kí ààbò yín wà lórí wọn, kò sí kankan tó máa ṣe wọ́n ní orúkọ Jésù. Olúwa lórí Bro Káyọ̀dé.
Ẹ̀mí Mímọ́ o, gbogbo ipá òkùnkùn, lórúkọ Jésù, Olúwa táṣìírí ẹ̀ nínú ilé yìí, gbogbo ibi tó kùnkùn farapamọ́ sí, orúkọ Jésù, àṣírí òkùnkùn kó máa tú, àṣírí òkùnkùn kó máa tú. Olúwa táṣìírí ẹ̀, Olúwa táṣìírí ẹ̀, Olúwa táṣìírí ẹ̀. Òkùnkùn ò lè borí ìmọ́lẹ̀. Gbogbo ibi tó kùnkùn farapamọ́ sí nínú ilé yìí, Ẹ̀mí Mímọ́ tàn mọ́lẹ̀.
Yé, mo wà iná. Níbo ni bí? Hey! Níbo ni bí báyìí? Hey! Yé! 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 Ta ni ẹ́?
Gbẹ́nu ẹ sọ̀hún, èwo ló kọ́kọ́ fẹ́ kí n dáhùn nínú àwọn ìbéèrè àgọ́ ẹ? Tó o bá panu ẹ mọ́, ìfi kùmọ̀ sọ àìdòdì. Àṣewọ̀ ti ẹni, ìwọ jágélé yìí, ìwọ fùfú léèlé lásán, ìwọ ló ń dá mọ́ kàtàmpáyà láàmú.
Èmi ò mọ kankan o. Èmi ò lè dá mọ́ kàtàǹpáyà kankan láàmú o. Mi ò mọ kankan o.
Gbọ́nà, kí ló kàn ọ́ gan? Kí ló kàn ọ́ lórí ọ̀rọ̀ Débàrè? Gbàgbọ́ o, ọjọ́ tí ikú gbẹ́rù tó jorí ẹ lọ, ọjọ́ náà ló pa lórí. Ọjọ́ tí àkàlàmàgbò tó gbé omi tó ju ọ̀fun ẹ lọ́mì, ọjọ́ náà ló yí ọ̀gẹ̀gẹ̀ lọ́rùn. Ó ti gun gíré kọjá ewé. Èmi kàtàǹpáyà onídàá ṣẹ̀pọ̀nà ilé ìpè àjọbọ, afẹ́fẹ́ lẹ́lẹ́ tí ń ṣe ewé igi léńjẹ léńjẹ, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ tí ń ṣe ewé àgbo jìyàjìyà, èmi àgbáàràgbà ọ̀bẹ tí ń yọ̀ pàkọ́ lẹ́nu, èmi kánákáná ojú ọlọ àpọ̀jù ẹrù fímọ́ lògbòlògbò tí mo bá ti.
Bí dúró ná, dúró ná, gbàngbàǹtàyìn àbí pàkàntà àbí kí ló ń porúkọ ara rẹ? Ah, ṣe bó ti kíra rẹ, jẹ́ kémi náà kíra mi. Bẹ́ẹ̀ ni, èmi Káyọ̀dé Adégbájú, ọmọ àtọ́bàjáyé, èmi ọmọ kìnìún ẹ̀yà Júdà, èmi ọmọ jagunjagun tí òwò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Ah! Èmi ọmọ kìnìún ẹ̀yà Júdà, kìnìún tó gbé kìnìún ayé mi. Ah! Ọ̀kan lọ́run ọ̀kan ṣoṣo, ó dá ọ̀run òun ayé.
Ọ̀tọ̀! Ah! Ṣé wọ́n jákèlè yìí ló ní gbogbo oríkìtòkì rẹ̀?
Bẹ́ẹ̀ni, kódà ó jù bẹ́yẹn lọ, ṣùgbọ́n ká má fàsìkò ṣòfò, kí ló fẹ́ fi mi ṣe?
Ah! Tí ẹ̀ dúró náà, kí ló kàn ọ́ gan lórí ọ̀rọ̀ Débàrè Ọmọ́tọ̀ṣọ́? Kí ló dé tó ń tọpinpin rẹ̀ káàkiri? Ah, ṣé o mọ̀ kó ti bá wa dá májẹ̀mú ni? Ṣé ìwọ ọmọ ọdún májẹ̀mú tó bá wa dá ni?
Ó kàn mí o. Ah, ó kàn mí nítorí arákùnrin mi ni. Nípa májẹ̀mú tó dẹ̀ ń sọ yẹn, mi ò mọ̀ nípa májẹ̀mú kankan o. Mi ò mọ̀ nípa májẹ̀mú kankan pàápàá. Ṣùgbọ́n mo mọ̀ nípa májẹ̀mú kan. Èyí ò májẹ̀mú tí Ọlọ́run bá àwọn ẹ̀dá ènìyàn dá. Jésù ti kú lórí igi Káfárì fún àwòtán ẹ̀ṣẹ̀ ọmọ ènìyàn. A sá a lọ́gbẹ́ nítorí ìrékọjá wa. Ìnà àlàáfíà wa ó ti wà lára rẹ̀, nípa ìnà rẹ̀ náà la sì fi mú wa lára dá. Májẹ̀mú tèmi mọ̀ nìyẹn o. Májẹ̀mú kan ṣoṣo tí mo mọ̀ nìyẹn.
Ta ló ń kú yẹn fún ọ tó ní tọ́bẹ̀ sọ̀rọ̀? Ta ló ń kì ọ́ láyà gan-an?
Jésù ni, Jésù ni, Jésù ni agbára ẹ̀mí mi. Kí ni ìwọ ẹbọra lásán lásán lè fi mí ṣe?
Òní yìí ló ráyè mọ́, yóò lẹ́jọ́ bá ọ̀rọ̀.
Orí ohun tí gbígbá mi. Ṣé ìwọ ò mọ̀ pé Bíbélì ti sọ pé èmi Káyọ̀dé ọmọ Adégbájú mi ò ní kú ikú kíkú kankan bí kò ṣe yíyè láti máa ròyìn iṣẹ́ Olúwa?
Mo pàṣẹ fún ọ kó o di àkúrẹ̀tẹ̀. Ìhòòhò lìṣúwọ́dọ̀ yẹn àtàdóríkodò Lọmọdé ń tàkótó ògo.
Ó jẹ́ sinmi lálá kókó fẹ̀fẹ̀. Wo à gbogbo agbára èyí tó ń lò lórí ayé tèmi o ò lè borí. Sówárí nípa ọ̀rẹ́ tèmi Adébárí Ọmọ́tọ̀ṣọ́ tó jẹ́ arákùnrin mi, èmi wá pàṣẹ gbogbo májẹ̀mú kí májẹ̀mú àti agbára èyí tó ń lò lórí ayé Adébárí Ọmọ́tọ̀ṣọ́, mo bàjẹ́ lórúkọ Jésù.
Ó dojú ẹ̀ kó báyìí, ó dojú ẹ̀ báyìí.
Débàrí.
Mọ́mí.
Débàrí, kí lélẹ̀?
Mọ́mí.
Débàrí.
Mọ́mí, hands up.
Ah! Débàrí.
Hands up.
Níbo ló ti rí bọ́?
Mọ́mí, ẹ shut up. Ẹ má bínú sí mi. Ṣé rí ibi tá a dé yìí, kò sí ojú àánú mọ́, ojú àánú ti fọ́ dànù. Mo gbọ́dọ̀ fi ọ̀pá tó wà ní ọwọ́ mi yìí kan yín lórí, torí nǹkan ti bàjẹ́ jìnnà. Kí nǹkan má bàa wá bàjẹ́ ju bó ṣe bàjẹ́ lọ. Ẹ jẹ́ kí n fi ọ̀pá yìí kan yín lórí. Ẹ jọ̀ọ́.
Débàrí, ìwọ tó sọ fún mi pé oníṣẹ́ ìránṣẹ́ ní school tó lọ, ní ministry tó ti ń jèrè ọkàn fún Jésù, Débàrí, kí lélẹ̀ lọ́wọ́ ẹ̀? Kí ló ń ṣe é?
Iṣẹ́ ìránṣẹ́ tí mo gbà lélẹ̀, ẹbí mi kọ́, iṣẹ́ ẹbí mi rárá. Àsìkò tí ń lọ, ẹ jẹ́ kí n ṣe nǹkan tí mo fẹ́ ṣe.
Débàrè, ó fẹ́ fi mí dájọ́, ó fẹ́ pa mí. Kí ni mo ṣe fún ẹ? Débàrè, kí ni mo ṣe fún ẹ?
Èmi ò fi yín dájọ́, mọ́mì. Àbúrò mi tó wà nínú ikùn yín yẹn ni mo nílò. Mọ́mì, mi ò ní time.
Débàrè, where is your conscience? Níbo ló gbé Jésù sọnù sí? Débàrè, where is your Jesus?
Oh, mọ́mì, mi ò ní time, mi ò ní time. Tí n bá tètè ṣe nǹkan tó tọ́ àti tó yẹ, màá di gbajúmọ̀ wèrè. Tàbí kí n kú. Mo dẹ̀ pẹ́ like mommy loves me. Ẹ ní fẹ́ kí n kú. Ẹ jẹ́ kí n ṣe nǹkan tí mo fẹ́ ṣe. Ẹ jọ̀ọ́.
Débàrè, ó lè kú. Torí Bíbélì sọ fún mi pé ìwọ kì yóò kú kú kíkú bí kò ṣe yíyẹ. Débàrè, ẹ̀tọ́ iṣu ni. Èmi ò gbàgbọ́ nínú irọ́. Irọ́ lásán ni, ò lè kú. Jẹ́ ká jọ gbàdúrà papọ̀, Débàrè.
Ooo, mọ́mì, ojú ajá ń ṣẹ̀jẹ̀ lọ́wọ́, ojú ajá ń ṣẹ̀jẹ̀ lọ́wọ́.
Débàrè, Débàrè, tó bá gbé igi yẹn súnmọ́ mi, máa fọ́ orí ẹ̀ dànù.
Mọ́mì, mọ́mì, Bọ́débáre, mọ́mì. Ah. Kí ló ṣẹlẹ̀?
Máa bọ̀ nulẹ̀.
Mọ́mì, ẹ jọ̀ọ́, gbé sílẹ̀.
Máa fọ́ orí ẹ̀, máa fọ́ orí ẹ̀, wọ́n á kú dànù.
Níbo lẹ ti rí ìbọn? Kí ló ṣẹlẹ̀? Níbo lẹ ti rí ìbọn?
Àwọn Adébárí ẹni o. Débàrí fẹ́ pa mí.
Ìbọn?
Ó fẹ́ fi mí ṣètùtù ní ìjọba òkùnkùn, fẹ́ pa ọmọ inú mi.
Ọ̀rọ̀ yóò kàn yín rárá. Ọ̀rọ̀ yóò kàn yín. Stay out of it. Ẹ fi èmi àti mọ́mì sílẹ̀. Ẹ jọ̀ọ́.
Mọ́mì, ẹ máa lọ. Ẹ máa lọ, ẹ máa lọ.
Má jẹ́ lọ, kó má ṣe ẹ́ léṣe.
Kò lè ṣe mí léṣe.
Mọ́mì ò gbọ́dọ̀ jáde o.
Ẹ máa lọ tí ibi tẹ́ bá ti rí, ẹ sápamọ́ sí.
Ah.
Tó bá make any funny move ń bẹ̀ yẹn, máa fìbọn fọ́ orí ẹ̀. Má rò pé demo ni o. Ó pẹ́ tí mo ti rí tí wọ́n ti ń yìnbọn nu sínímà. Mo dẹ̀ ti ń wá opportunity tí màá try. Tó bá do anything funny, màá blow orí ẹ̀ dànù.
Bro Káyọ̀dé, Bro Káyọ̀dé.
Brother Káyọ̀dé lórúkọ mi, aka Yuski. Where is your conscience? Dojú bolẹ̀. Head down.
Brother Káyọ̀dé, mọ́mì ò gbọ́dọ̀ lọ o. Bro Káyọ̀dé, Bro Káyọ̀dé, mọ́mì ò gbọ́dọ̀ lọ. Mọ́mì ò gbọ́dọ̀ lọ.
Mọ́mì, mọ́mì, kí ni dé? Kí ni ṣẹlẹ̀? Kí ni ṣẹlẹ̀? Mọ́mì! Mọ́mì! Kí ni ṣẹlẹ̀?
Kí ni ìṣẹ̀lẹ̀, mọ́mì? Mọ́mì.
Mommy,
Mọ́mì, doctor.
Come, open the gate.
Gate.
She gate, she gate.
Gate. Mọ́mì.
Eh?
Mọ́mì.
She gate.
Káyọ̀dé. Má jẹ́ rí ẹni o. Káyọ̀dé. Káyọ̀dé. Ìwọ́dà ó gbọ́dọ̀ lọ. Ah! Kàtàǹkáyà! Owó dé, agbára dé. Ó yá, ìwọ́dà.
Ọ̀ká. Ọ̀ká ló ń nà. Ọ̀ká ló ń nà. Doctor. London.
Ìbílẹ̀.
London.
Ìbílẹ̀ o.
London.
Ìbílẹ̀.
London.
Ìbílẹ̀.
Hold him, hold him now. Hold him now.
Ìbílẹ̀.
Eh? Bọ́dé bọ́dé.
Yeah.
Eh? Eh.
London. Mami. London. London.
Bẹ́ẹ̀ lọ ni.
London.
Eh? Hospital. Mọ́mì, ẹ farabalẹ̀. Christian ni wá o. Àdúrà la máa gbà. Àdúrà náà la máa gbà lórí ọ̀rọ̀ yìí. Ó kàn jẹ́ pé Bọ́dé bá retí wọ́n ti lọ jìnnà.
Mo dẹ̀ ń sọ, mo ń sọ ń gbà yẹn, ṣùgbọ́n kò sẹ́ni tó gbọ́. Ẹ̀mí mímọ́ tún sọ fún mi, ó ń tẹ̀ mọ́ mi létí, mo dẹ̀ ń pariwo. Kò sẹ́ni tó gbà mí gbọ́. Òun náà ló délẹ̀ báyìí sí.
Dr. Kayode, ṣé wàá pa?
No, you're okay.
Oh, sorry. Actually, patient in ní kí wá rí mi.
Oh, okay.
Please come to.
All right.
Okay.
Ah, mummy. Àdúrà ní kẹ́ máa gbà.
Ẹ jẹ́ kí n tẹ̀lé ní kí n tẹ̀ rí.
Hey, just hold on. We'll be back.
Wọ́n wà very aggressive nígbà tó ń bọ̀. So, ó gba 10 milligram haloperidol and 150 milligram cetirizine for the next 8 hours. Patient will
Hello, Daddy Débàrè, ibo lẹ wà? Ẹ ṣáà ń sọ pé ẹ ń bọ̀, ẹ ń bọ̀, ẹ ń bọ̀. Ṣé owó ju ọmọ lọ ni? Alọ́mọ ẹwọ, ẹ máa bọ̀, ẹ máa bọ̀ torí ọ̀rọ̀ yìí ò fẹ́ yé mi mọ́ o. Ẹ má pẹ́, máa bọ̀ jèrè.
Ilé la wà lọ́rọ̀lẹ́, so wọ́n kàn bẹ̀rẹ̀ sí ní behave strangely. But I can believe by the grace of God, Ọlọ́run á resolve truth to find out what's going on. Thanks for your concern.
Èmi kàtàǹpá àyà ẹbọra ìbẹ̀rù. Kàkà kíkú bá jẹ sẹ̀sẹ̀, á fi ṣàwàdànù ni. Àti ẹ̀gbọ́n ti Káyọ̀dé tó ti fira ìpamọ́ sínú agbára tí ò ṣe dojúkọ. Èèwọ̀ wá ní tí Débàrè ọmọ mọ́tò sọ. Tá a ti jọ jẹ lọ́rẹ́wẹ́, tá a ti mú lọ́rẹ́wẹ́, tá a ti fọṣẹ léwu ẹ̀wẹ̀ bọ́ra, tó ti jẹ, tó ti mú pẹ̀lú èmi kàpá táyà. Èmi onídàá ṣẹ̀pẹ̀ náà lè pè àjọwọ́. Afẹ́fẹ́ gẹ́gẹ́gẹ́ tí ń ṣe wọ́n èjì láàrọ̀ láàrọ̀. Ẹ̀fúùfù lẹ̀gẹ̀lẹ̀gẹ̀ tí ń ṣe wọn lóde ìṣẹ́lú ọ̀run. Èmi ọ̀gbẹ́ ọ̀rọ̀ gbọ́ ọbẹ̀ tí yọ̀gbà kọ lẹ́nu. Kẹ́nẹ́kẹ́nẹ́ ojú ọlọ́ta àpọ̀jù ẹrù fímọ́ lògbòlò. Tí mo bá ti pè ọ́, bẹ́ẹ̀ ni kò sì jẹ́ mi. Ó dẹ́ni àkọlẹ̀kọ lónìí. Ah! Olúkìrìbìtì kìrìbìtì. Olúkìrìbìtì kìrìbìtì. Tá a bá pàgùntàn bọ̀lọ̀jọ̀ lóríṣà, Àkùkọ tó kọjá ayé tó kọjá ọ̀run ní dáhùn. Nítorí náà, mo pè ọ́, ó di dandan kó o jẹ́ mi. Tádìẹ bá sọmọ tí ẹnu, àmúmi ṣálò, ṣálò, ṣálò. Bágùntàn bọ̀lọ̀jọ̀ bá sọmọ tí ẹnu, igbe ní fi bọ̀nù. Nítorí náà, igbe rárá làrá ké wọlẹ̀, igbe rárá. Adébẹ̀rẹ̀ ọmọ mọ́tòṣọ́.
Bọ̀dé Báyọ̀.
Ọkọ mi ò sí Nàìjíríà, wọ́n lọ fún business trip.
Family member tàbí di ọkùnrin tí mo lè bá sọ̀rọ̀?
Kò sí family kankan, èmi àtọ̀rẹ́ ẹ̀ náà la jọ wá sí. So no family
In that case, ṣé a lè rí ọ́fíìsì?
Ẹ dókítà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí n rí ọ́fíìsì. Nǹkan tó bá ṣẹlẹ̀ ní kẹ́ sọ fún mi. Èmi ni mo bí ọmọ mi, so kí ló ṣẹlẹ̀?
Mummy, ṣé rí ọmọ yín ti di
Jesus!
Èṣù lẹ́bùn ọ̀fẹ́ o. Ah, ah, Èṣù lẹ́bùn ọ̀fẹ́ o. Eh, eh, afúnni ní fìlà fi gbódìdí orí lọ́wọ́ ẹni. Bàbá àwọn olè. Ó lè jàkàrà kó tún gbé dání. Èṣù ò lẹ́bùn ọ̀fẹ́ o. Kò ní rárá. Èṣù ò lẹ́bùn ọ̀fẹ́ o. Afúnni ní fìlà fi gbódìdí orí lọ́wọ́ ẹni. Ọ̀fẹ́ o. Afúnni ní fìlà fi gbódìdí orí lọ́wọ́ ẹni. Bàbá àwọn olè. Ó lè jàkàrà kó tún gbé dání. Èṣù ò lẹ́bùn ọ̀fẹ́ o. Kò ní rárá. Èṣù ò lẹ́bùn ọ̀fẹ́ o. Afúnni ní fìlà fi gbódìdí orí lọ́wọ́ ẹni. Ó lè rìnrìn àjò kó tún wà nílé, kò ṣeé ṣe, kò ṣeé ṣe. Èṣù ò lẹ́bùn ọ̀fẹ́ o. Ẹlẹ́tàn ni. Onírọ́ ni. Èṣù ò lẹ́bùn ọ̀fẹ́ o. Ṣe ló máa ń tọ̀yàn látọ̀pá ní o. Afúnni ní fìlà fi gbódìdí orí lọ́wọ́ ẹni.
O ò lè sin mámónì àtọlọ́run, kò ṣeé ṣe, kò ṣeé ṣe. Èṣù ò lẹ́bùn ọ̀fẹ́ o. Ọ̀rẹ́ burúkú ni, ẹ sá fún. Èṣù ò lẹ́bùn ọ̀fẹ́. Tètè sá fún o, kó má báyé rẹ̀ jẹ́. Afúnni ní fìlà fi gbódìdí orí lọ́wọ́ ẹni. Òun ló ń pè bẹ́ẹ̀ o. Ikú lèrè ẹ̀ṣẹ̀, ó jẹ́ sátọ̀ Jésù wá. Àkọ́bí láǹróyè. Èṣù ò lẹ́bùn ọ̀fẹ́ o. Lúsíférì ìràwọ̀ òwúrọ̀. Èṣù ò lẹ́bùn ọ̀fẹ́ o. Afúnni ní fìlà fi gbódìdí orí lọ́wọ́ ẹni. Ó léwu gan. Mo fẹ́ dolówó wọ́kìlù mọ́ ayé yìí ló pin sí. Èṣù ò lẹ́bùn ọ̀fẹ́